Wàláì tàláì, wọ́n ń tẹ̀ ni. They are not being wọn bẹ́ẹ̀ sòtọ̀rọ̀. They are your enemies. And the what I'm what I'm the, this this advice that I'm giving to you, sọ pé èmi àti ẹ, mo ti sọ pé forever lèmi àti ẹ jọ sign. Ọlọ́run, wọn like rárá. Àwọn warrior lólórí burúkú, torí tí gbogbo wa bá sọ pé kíní yìí ò dáa, téèyàn bá kó séèyàn tó lè fẹ́ bá ìṣọ̀rẹ́ ẹ̀, kò sí èèyàn kankan tó lè fẹ́ wá. Everybody ń pẹ́ orí ibú látara ẹni tó ẹ tó ń jó ẹ yẹn, tó ń ṣe live ẹ yẹn. Tó bá máa dúró àwọn èèyàn tó lose, tó bá máa àwọn èèyàn tó lose nígbà tó ń taṣọ ẹ, tó ń dú ẹ jẹ́jẹ́, tó jẹ́ pé òun rí náà rí yàn, òun focus, òun kì í ṣépè, ó ti lose so many people do. I swear to God, you have lost so many people that genuinely like your style, like what you were. You genuinely fúnra ra ẹ, torí àṣejù, àṣejù. Àwọn warrior gan, wọn à ṣe warrior mọ́. Mo sọ fún ọ náà jọ yẹn, warrior ò pọ̀ mọ́. Abiyamọ tó bá wà nù warrior yóò máa ṣe màjàmásá ni.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin tí a mọ̀ sí Ojú Abẹ, ó ti jáde ó wá open up wípé òun ti parí ìjà pẹ̀lú Lizzy Anjorin o. Ó tún advice arábìnrin ọ̀hún lórí ìgbésí ayé rẹ̀. Lẹ́yìn náà, ó wá sọ̀rọ̀ nípa òun pẹ̀lú Dayo Amusa. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká gbádùn èyí tó kù.
Torí òun náà ò ní fẹ́ kí gbogbo ègún tó ń ṣẹ́ lórí ọmọ ọlọ́mọ yẹn kó bá ọmọ ẹ̀. Gbogbo àwọn tí bá ń jẹ́ warrior, òun gẹ́ wọ́n gbọ́dọ̀ máa sá, torí ègún tó ń gbọ́ máa ṣépè yẹn, káwọn á jẹ́ warrior yẹn, ègún yẹn máa lọ bá àwọn ọmọ wọn. Ègún yẹn kò sí bóyá fẹ́ ṣe é. They are innocent children that kò sí kan tó kàn wọ́n bẹ́ẹ̀. Òun ṣépè lé wọn. Gbogbo ẹ̀yin warrior tẹ́ ẹ jábí amọ́, ègún lẹ fi ń ṣeré yìí. Ègún gidi ni o. Want to be you want to be associated with somebody that constantly cursing children. Ah, àánú àwọn ọmọ yín ó ń ṣe mí. Tó o bímọ, tó jẹ́ pé o fìdí ẹ̀ bímọ ń ṣe. Mo ń bọ̀, ẹ máa gbọ́.
And for that reason, ni mo ṣe ń sọ fún ẹ that I do not want to have anything to do with you. Fídíò tó kọ́kọ́ ṣe.
Nobody want to have anything to do with you. Nobody.
That was after tí mo bímọ, before ìjọ òkú mọ́. Tó ní mo lọ sórí kinní kan Hexabog, mo lọ ń fi kinní kan, mo lọ ń rẹ́rìn lórí comment section Hexabog nígbà tó bímọ títí. I don't understand how that is your business. Nǹkan tó pa mí lẹ́rìn tí mo fi rẹ́rìn, tí mo fi fi icon ẹ̀rín síbẹ̀, might not even have anything to do with you.
Imagine, it's actually a bipolar. She need help. She's going after people's comments, after people that are leaving emojis on people's post. It is sickness. It's a sickness. I said this. She has that time to go on people's comments. It's a bipolar thing. I am very sure it's a bipolar. You need treatment, two treatments. In a for bipolar, beating you up every time. I have said this. Beating you up, you need people that will be constantly beating you up. I swear. Two treatment ni tàbí kó o máa lọ bí tí wọ́n ti máa fún ẹ lábẹ́rẹ́ oorun. Èèyàn tí ó help ẹ, tí ó gbé ẹ lọ sí hospital, I swear. Constantly beating you up ní Ọlọ́run, two treatment ló wà fún. And ẹ jọ̀ọ́, ẹ bá mi pé ẹ̀yin sparkling wa. Maybe you don't know what I am giving you advice. Elizabeth Anjorin, what you need, two treatment. You need people that will be constantly beating you up. Whenever they see you, they beat you up. They reset your brain by beating you, one, or someone that can take you to where you can be taking your injection to sleep.
It is sickness. Going under people's comments to check what somebody drop, emojis people drop on people's phone. It is insane. It is purely madness. There is nothing anybody can tell me. It is madness.